Ibẹ̀ náà ní gbégbégbé. Ibi náà ní kí tètè má tẹ̀, dandan ni kó tẹ̀bẹ̀. Àfọ́kùgò ni mí, mo dúró tìkan àtìkan tí kò sóhun tí wàá bẹ̀ nìkan fẹ́ fi mí ṣe. Àdùnní, Àdùnní, kúrò ní dìdò eré ọmọdé ni.
Àbíkẹ́, báyé bá ń yẹni ká máa ṣọ́ra o, bígbà bá ń yẹni ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ikú pa gíríntà aláwọ̀, à ń bèlè tàsé ẹni tó fawọ ìran gbẹ̀du. Ẹ sì jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ kábàámọ̀ má bàa bá wa lálejò.
Àdùnní, má fi nù mí mo mọ̀ jẹ, mi ò ní gbà ó kó tí ojú mi yàn mí lẹ́bọ nínú ìlú tó fi orí mi sọlẹ̀ sí. Wọ́n mú ẹ̀gbọ́n mi, wọ́n tì wọ́n àtìmọ́lé, wọ́n wá dúró pé kí ni èmi àbúrò rẹ̀ fẹ́ ṣe. Sórí ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tó wá gbá ṣoṣo orí ẹ̀. Àdùnní, mi ò ní gbà.
Wọn ò bá fi irú eléyìí lọ ìwà jẹ́gbà agbanilójú orúkún ṣẹ̀jẹ̀ sórí bíbẹ́ wà lóògùn orí fífọ́ ni, ṣèbí ìka tó bá ṣẹ̀ lọ́ba máa ń gé. Gbogbo wa la mọ̀ wípé ẹ̀gbọ́n Àbíkẹ́ ò mọ̀ kankan nípa ọ̀rọ̀ yìí. Ṣèbí ilé Ọlálọ́mí lọmọ náà kú sí, ibẹ̀ náà ló sì ti gbé òkú ọmọ náà.
Ẹ sì jẹ́ á ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí kó lóòótọ́ wá má bàa kú sípò ìkà. Adániwáyé rí ohun tẹ́nìkan ò rí. Àdúrà mi sì ni pé kélédùà bá wa tànmọ́lẹ̀ sọ́rọ̀ yìí ní kíákíá.
Àdùnní, ṣé tèmi kọ́ lẹ̀ sọ yẹn, tí yín lẹ̀ sọ, ohun táwa máa ṣe inú ẹni ní gbé.
Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ọmọ tó kú sílé Ọlálọ́mí Ṣọlá pé àbúrò ọkọ àfẹ́sọ́nà rẹ̀?
Àbúrò ọkọ àfẹ́sọ́nà mi.